Gbajúmọ̀ àlùfáà Kukah ti fi ọ̀rọ̀ àròkọ ránṣẹ́ sí Ààrẹ Tinubu láti má fìdí rẹmi. Bíṣọ̀bù ìjọ Àgùdà ló ti gbé oríyìn fún àwọn bíṣọ̀bù akẹgbẹ́ rẹ̀ fún ìgbésẹ̀ tí wọ́n gbé. Ọwọ́ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn bá àwọn afurasí ajínigbé. Iléeṣẹ́ ọmọ ológun fi ọwọ́ òfin gbé ògbóǹtarìgì ọmọ ẹgbẹ́ Boko Haram. Ìbẹ̀rùbojo ló ti wà lórí àwọn arìnrìn-àjò tí ọkọ̀ wọn dànù sínú omi. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ikọ̀ ọmọ ológun Al-Qassam ló ti kéde ipò tí wọ́n wà lórí ogun tó ń lọ lọ́wọ́ ní ìlú Gaza. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ìròyìn ti sọ di mímọ̀ pé kí orílẹ̀-èdè Nàìjíríà máa retí àmì ẹ̀yẹ tuntun lọ́dún 2024. Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Àsìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Gbajúmọ̀ àlùfáà diocese ti ìpínlẹ̀ Sokoto Matthew Kukah ló ti sọ di mímọ̀ pé kò sí àwáwí fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tí ìṣèjọba rẹ̀ bá fìdí rẹmi nípa ti wíwá ojútùú sí ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà èyí tí wọ́n ń là kọjá lásìkò yìí. Àlùfáà Kukah, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ àròkò fún ọdún Kérésìmesì ní ìlú Sokoto lọ́jọ́ Ajé òní pé ìwé ìtàn àbí Ọlọ́run kò ní fi orí jì ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá kùnà nípa ti ojúṣe rẹ̀. Bákan náà ló rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe àmúlò ìrírí rẹ̀ láti fi òpin sí ìwà ẹlẹ́yàmẹ̀yà àti ìjà ẹ̀sìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Kukah sọ síwájú pé ìpèsè ohun èlò amú ayédẹrùn palliative kò lè tán ìṣòro àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti máa ní ìgbàgbọ́ síwájú sí i fún ìrètí ọ̀tun lórílẹ̀‐èdè Nàìjíríà. Àlùfáà ìjọ Catholic ẹni ọ̀wọ̀ Jean Miguel August ló ti gbé oríyìn fún àwọn bíṣọ̀bù ìjọ Catholic akẹgbẹ́ rẹ̀ ní ilẹ̀ adúláwọ̀ lórí ìdúró wọn lórí fífi òǹtẹ̀lù ìgbéyàwó ọkùnrin sí ọkùnrin. Wọn ní ìgbésẹ̀ yìí yóò mú ilẹ̀ adúláwọ̀ jẹ́ olùgbàlà fún àwọn orílẹ̀-èdè àgbáyé. Àlùfáà August, ẹni tó sọ di mímọ̀ ní ilé ìjọ kan ní ìlú New York lọ́jọ́ àìkú Sunday àná, níbẹ̀ ló ti gbé oríyìn fún ìgboyà wọn ní ilẹ̀ adúláwọ̀ lórí ọ̀rọ̀ náà. Ṣáájú ni àlùfáà Pope Francis lọ́jọ́ 18 oṣù kejìlá ọdún yìí ló ti bu ọwọ́ lu ìbùkún ìgbéyàwó ẹ̀yà kan náà, ìgbésẹ̀ tó ti jẹ́ kí àwọn ènìyàn máa fi ojú kan wo àwọn ilé ìjọsìn ní orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè àgbáyé lórí ìgbésẹ̀ ọkùnrin méjì. Nínú ọ̀rọ̀ àlùfáà Francis ló ti ní irúfẹ́ ìbùkún náà lábẹ́ bó tilẹ̀ wù kó rí, àwọn ènìyàn yóò máa gbé ìbùkún náà fún nǹkan míì lórí ètò ìgbéyàwó. Àgbáríjọ àwọn bishop ìjọ Catholic ní ilẹ̀ adúláwọ̀ ló ti tako ìgbésẹ̀ náà pé àwọn kò ní ṣe ìtẹ́wọ́gbà ìbùkún náà. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà Àmọ̀tẹ́kùn ló ti rí ọwọ́ tó àwọn afurasí ajínigbé 12 àti àwọn adigunjalè ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí adarí ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo Adétúnjì Adélẹ́yẹ ti ṣe sọ di mímọ̀ lọ́jọ́ àìkú Sunday lásìkò tí wọ́n ṣe àfihàn àwọn afurasí náà ní ìlú Àkúrẹ́. Adélẹ́yẹ, ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Ondo lórí ọ̀rọ̀ ètò ààbò, ló fi ọ̀rọ̀ ìkìlọ̀ léde sí àwọn ọ̀daràn tí wọ́n sápamọ́ sínú igbó ìjọba ní ìpínlẹ̀ Náà láti máa ṣe ìpalẹ̀mọ́ ẹrù wọn kúrò ní ìpínlẹ̀ náà àbí kí wọ́n jẹ iyán wọn níṣu. Ó ní àwọn ti ṣe ìpinnu láti ṣe ìpalẹ̀mọ́ ìwà ọ̀daràn káàkiri ìpínlẹ̀ náà. Bákan náà ló ní ìgbìyànjú àwọn láti ẹ̀yìn wá ní láti rí pé kò sí ìwà ọ̀daràn mọ́ ní ìpínlẹ̀ Ondo àti orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, Adélẹ́yẹ ní àwọn fẹ́ fi dá àwọn ènìyàn lójú pé àwọn tí ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn àjọ elétò ààbò mìíràn láti rí pé ètò ààbò tó péye wà fún wọn lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. Ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti fi ọjọ́ Ajé òní rí ọwọ́ tó ògbóǹtarìgì ọmọ ẹgbẹ́ Boko Haram ní ìpínlẹ̀ Borno, ẹni tó jẹ́wọ́ pé òun ti pa ènìyàn tí iye rẹ̀ kọjá 10 lóṣù tó kọjá. Bákan náà ló rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti máa fi òun ránṣẹ́ síbi ìpàgọ́ àtúnwàṣe, ṣùgbọ́n kí wọ́n ró òun lágbára láti ṣe òwò ọjà títà. Ìgbésẹ̀ yìí ti fa ariwo púpọ̀ lọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe fajúro sí ibi ìpàgọ́ àtúnṣe fún àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram tí wọ́n bá ti rí ọwọ́ mú lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní kí ni ìtumọ̀ rẹ̀ gan, àti pé ju 500,000 àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram ló ti fi sílẹ̀ láti máa lọ lẹ́yìn àwọn ìgbésẹ̀ kan tí wọ́n gbé níbi ìpàgọ́ náà. Ṣáájú ni àwọn tí wọ́n ti fi ọ̀rọ̀ náà tó létí ni wọ́n ti sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo ìgbà tí àwọn aráabí yìí bá kúrò níbi ìpàgọ́ náà lọ ti ń jọ̀wọ́ ara wọn sílẹ̀ láti padà sí ìgboro ayé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìbẹ̀rùbojo ló ti ń wáyé lórí ikú àwọn arìnrìn-àjò lọ sí orílẹ̀-èdè mìíràn tí ọkọ̀ ojú omi wọn dànù sínú òkun kan ní agbègbè orílẹ̀-èdè Libya, gẹ́gẹ́ bí àjọ àgbáyé kan tó ń rí sí ìwọléwọ̀de àwọn ọmọ ènìyàn láàrin orílẹ̀-èdè méjì ti ṣe fi léde. Wọ́n ní àkọsílẹ̀ ó kéré tán ènìyàn 60 ló ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ, lára àwọn ènìyàn 96 obìnrin àti àwọn ọmọdé tí wọ́n wọnú ọkọ̀ ojú omi náà láti orílẹ̀-èdè Nàìjíríà, Gambia àti àwọn orílẹ̀-èdè mìíràn láti ilẹ̀ adúláwọ̀. Àjọ náà sọ di mímọ̀ pé ohun tó ṣe okùnfà ìṣẹ̀lẹ̀ náà ni bí ojú omi náà ṣe dàrú, èyí tó ṣokùnfà bí ọkọ̀ ojú omi náà ṣe ṣe bẹ́ẹ̀ bó ṣe dànù sójúdé sínú odò. Wọ́n ní ojú ọ̀nà tí wọ́n ń gbà lọ yìí ló já sí orílẹ̀-èdè Europe bí orílẹ̀-èdè Italy àti àwọn orílẹ̀-èdè mìíràn. Bákan náà lọ ní ènìyàn 24 làwọn ti dóòlà ẹ̀mí wọn lọ sí ibùdó kan ní orílẹ̀-èdè Libya fún ìtọ́jú tó péye. Wọ́n ní ipò tó dára ní ìlera wọn wà báyìí, nígbà tí àwọn kò lè sọ ibi tí ipò ìlera dé fún àwọn tó kù. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, Abu, ẹni tí ń ṣe agbẹnusọ fún ikọ̀ ọmọ ológun Al-Qassam, ló ti kéde ìgbésẹ̀ láti máa ní àsopọ̀ ọ̀rọ̀ pẹ̀lú ẹnikẹ́ni títí ìgbà tí ọ̀rọ̀ orílẹ̀-èdè Israel yóò fi dáwọ́ ogun dúró kojú ikọ̀ ọmọ ológun Hamas ní ìlú Gaza. Agbẹnusọ Abu, ẹni tó ṣe àlàyé pé ìgbésẹ̀ orílẹ̀-èdè Israel ló ti ṣe àfihàn ìwà àfojúdi àwọn ará Palestine, èyí tó yọrí sí ìwà gbígba ẹ̀san lára orílẹ̀-èdè Israel. Bákan náà ló bu ẹnu àtẹ́ lu orílẹ̀-èdè Israel fún ìwà òmùgọ̀ tí wọ́n rawọ́lé pé wọn kò tí kẹ́kọ̀ọ́ nípa ti ohun tí wọ́n ti là kọjá sẹ́yìn. Abu Obaida òní tó sọ di mímọ̀ sí iwájú nígbà tó sọ di mímọ̀ pé ìwà kò tọ́ ni àwọn ará Israel ń wù láti máa fi ìyà jẹ àwọn ènìyàn tí wọ́n mọ̀ nípa ẹ̀ṣẹ̀ náà ní ìlú Gaza. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé látàrí bí wọ́n ṣe ń ṣe ìpalára tó pọ̀ yìí ló ti gba ẹ̀mí lẹ́nu ọ̀pọ̀ ènìyàn. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ló mú kí àwọn ará Palestine kọjú ìjà sí àwọn ọmọ ológun 15 ní ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn nígbà tí ọ̀rọ̀ náà fẹ́ kọjá agbára wọn. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ìròyìn eré ìdárayá ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà nìkan máa retí àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù mìíràn ní ilẹ̀ adúláwọ̀ lọ́dún 2024 lórúkọ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń dábí ẹdun rọ̀ bí òwe lórílẹ̀-èdè Germany nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, Victor Boniface. Victor Boniface, ẹni ọdún 23 tí a bí sí ìlú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo, ló ti ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ìyẹn lórílẹ̀‐èdè Germany látìgbà tó ti darapọ̀ mọ́ wọn ní ọjọ́ 22 oṣù keje ọdún 2023. Látìgbà náà ló ti gbá góòlù 10 wọlé, ìrànlọ́wọ́ 7 lórí pápá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 16 níbi ìdíje orílẹ̀‐èdè Germany, German Bundesliga. Bákan náà ló ti gbá góòlù 4 wọlé níbi ìdíje Europa League níbi ìfẹsẹ̀wọnsẹ̀ márùn-ún, àti pé ó ti fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó gba àmì ẹ̀yẹ rookie fún oṣù 5 ọ̀tọ̀ọ̀tọ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gbajúmọ̀ àlùfáà Kúkà ti fi ọ̀rọ̀ àròkọ ránṣẹ́ sí ààrẹ Tinubu láti má fìdí rẹmi. Bishop ìjọ Àgùdà ló ti gbé oríyìn fún àwọn bíṣọ̀bù fún ìgbésẹ̀ tí wọ́n gbé. Ọwọ́ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn bá àwọn afurasí ajínigbé. Iléeṣẹ́ ọmọ ológun fi ọwọ́ òfin gbé ògbóǹtarìgì ọmọ ẹgbẹ́ Boko Haram. Ìbẹ̀rùbojo ló ti wà lórí àwọn arìnrìn-àjò tí ọkọ̀ wọn dànù sínú omi. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ikọ̀ ológun Al-Qassam ló ti kéde ipò tí wọ́n wà lórí ogun tó ń lọ lọ́wọ́ ní ìlú Gaza. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, ìròyìn ti sọ di mímọ̀ pé kí orílẹ̀-èdè Nàìjíríà máa retí àmì ẹ̀yẹ tuntun lọ́dún 2024. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò àwòrán lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Àsìkò ayẹyẹ ọdún Kérésìmesì tòní, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Ire o, ire kàbìtì.